Ó mà tún gbẹnu tán o. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ sí àwọn ìbẹ́ta làǹtìlanti tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda fún òṣèré wa, ìyẹn Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀. Kí ni ohun tí ó ṣẹlẹ̀ gan-an? Òṣèrébìnrin wa, ìyẹn Bíọ́lá Adébáyọ̀, ó ti wáá fi ẹ̀hónú rẹ̀ hàn síta fún gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá látàrí ohun tí ó ṣẹlẹ̀ lọ́tùn-ún lósì. Kí ni nǹkan tí ó sọ gan-an? Ṣẹ́ríkí Ìyálájé ti gbogbo Ẹ̀gbá pátápátá, ìyẹn Emmanuella Rọ́pò tí a mọ̀ sí Ẹlẹ́bà Yẹ́lò, òun náà ti jáde sọ̀rọ̀ lónìí. Kí ni ohun tí ó sọ àti wípé kí ni tí àwọn olólùfẹ́ rẹ̀ náà sọ? Ẹ fìdílé nǹkan kẹ́ ẹ wá gbọ́ lẹ́kùn-ún-rẹ́rẹ́. Emmanuella Rọ́pò, ìyẹn tí a mọ̀ sí Ẹlẹ́bà Yẹ́lò, òun ni ó jáde síta lónìí láti wá kí àwọn olólùfẹ́ rẹ̀ kú oṣù tuntun, tí ó sì kí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ ti Ẹ̀gbá àti ìlú mìíràn pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ ti òkè òkun bákan náà, tí ó sì gbàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé oṣù karùn-ún yìí o, ó ní yóò tù wọ́n lára, àti wípé gbogbo ọ̀nà tó ti dí pátápátá, ó ní ni yóò là o. Ohun tí ó wá yanilẹ́nu jù ni wípé ilé tí Emmanuella Rọ́pò, ìyẹn Ẹlẹ́bà Yẹ́lò, tí ó ti ṣe fọ́nrán tí ó fi kí àwọn olólùfẹ́ rẹ̀ yìí, ó mà yàtọ̀ sí ilé tí ó ti máa ń ṣe fọ́nrán tẹ́lẹ̀ o. Òun ni gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ náà bá kọ à wípé Emmanuella Rọ́pò kò tilẹ̀ bùn àwọn gbọ́ rárá o lórí ilé bàǹtàbanta yìí tí ó ṣẹ̀ṣẹ̀ kọ́, nítorí kò sí ẹnikẹ́ni tó dénú ilé náà tí kò ní kí ajé kú kalẹ̀. Àwọn olólùfẹ́ rẹ̀ bá sọ wípé kí ni ohun tí ó ń ṣẹlẹ̀ gan-an tí Emmanuella Rọ́pò tí kò fi bùn àwọn gbọ́ lórí ilé tuntun tí ó ṣẹ̀ṣẹ̀ kọ́ yìí. Wọ́n ní nítorí wípé kò sí ohunkóhun tí Emmanuella bá fẹ́ ṣe tí kò kí ń bùn àwọn gbọ́, tí àwọn sì máa ń fi tìdùnnú tìdùnnú àti tayọ̀tayọ̀ kí i. Kò mà tún tán síbẹ̀ o. Àwọn olólùfẹ́ bàbá wa, ìyẹn àgbà olórin wa, ni àwọn náà bá tún pẹ̀kẹ́ sí ọ̀rọ̀ yìí wípé bóyá bàbá wa Àyìndé ló kọ́ ilé yìí fún Emmanuella láti yanjú aáwọ̀ tó wà ní àárín wọn. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé kò sí ohun tí Emmanuella Rọ́pò, ìyẹn Ẹlẹ́bà Yẹ́lò, bá ṣe tàbí tí ó bá sọ tí àwọn olólùfẹ́ bàbá wa Wàsíù Àyìndé tí wọn kò ní lọ papọ̀, bóyá kí wọ́n bá fi lè jọ padà di tọkọtaya ni. Eléyìí ni ohun tí àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn olólùfẹ́ bàbá wa Wàsíù Àyìndé sọ. Bíọ́lá Adébáyọ̀ ti bọ́ síta láti sọ̀rọ̀ lórí ohun tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà wa yìí o. Ó wí pé inú òun ò dùn rárá o, nítorí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ pátápátá yìí o, ó ní kò dùn mọ́ òun nínú. Ó ní gbogbo ìgbàkigbà tí òun bá ti bọ́ sí ẹ̀rọ ayélujára láti jẹ̀gbádùn ohun tí ó ń ṣẹlẹ̀, ó ní ohun kan mìíràn ni òun máa ń rí o, tí kò sì dùn mọ́ òun nínú, tí ó sì burú jọjọ. Ó ní níṣe ni gbogbo àwọn jàǹdùkú yìí tí wọ́n ń pa ọmọ Nàìjíríà bí ẹni pa adìrẹ, tí ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà tí kò sì jọ wọ́n lójú rárá. Ó sọ wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dìde, kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ láti dẹ́kun ohun tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ó ní nípa fífọwọ́sowọ́pọ̀ wa gan-an àti dídúró lórí ẹsẹ̀ wa yìí, ó ní a lè mú kí orílẹ̀-èdè Nàìjíríà dára o. Ó sì gbàdúrà wípé láìpẹ́ láì jìnnà, orílẹ̀-èdè Nàìjíríà o, ó ní yóò tùbà, yóò sì túṣẹ́. Èyí ni ohun tí òṣèrébìnrin Bíọ́lá Adébáyọ̀ kọ sórí ìkànnì rẹ̀. Ó mà tún ti ṣẹlẹ̀ o.
Kí ni ohun tí ó ṣẹlẹ̀ gan-an? Àti wípé kí ni ohun tí òṣèrékùnrin wa Lateef Adédìméjì bọ́ síta wá sọ lórí àwọn ọmọkùnrin mẹ́ta làǹtìlanti tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda fún wọn? Tí gbogbo àwọn ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní kí wọn kú oríire, tí gbogbo àwọn ènìyàn náà sì bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún ohun ìyanu tí Ọlọ́run ṣe fún wọn yìí. Ohun tí Lateef Adédìméjì náà sọ ni wípé kò mà sí ohunkóhun tí ó ṣẹlẹ̀ sí àwọn ìbẹ́ta tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda fún òun o. Ni ó sì tún dúpẹ́ gidigidi wípé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè o tí ó yọ̀ǹda ọkùnrin mẹ́ta làǹtìlanti fún òun àti ìyàwó òun. Níbí yìí náà ni a ti wá rí ọ̀kan lára àwọn tí ó súnmọ́ wọn tí ó sọ wípé bí òun ṣe rí àwọn ìbẹ́ta yìí, òun rí wọn wípé kódà wọ́n ń jẹun gidigidi tí kò sì sí nǹkan kan tí ó ṣe wọ́n. Níṣe ni ó dàbí wípé Lateef Adédìméjì ni ó pọ̀ àwọn ọmọ yìí lẹ́nu, nítorí bí àwọn ọmọ yìí ṣe jọ Lateef Adédìméjì tẹnutẹnu. Tí gbogbo àwọn ènìyàn tó wà ńbẹ̀ náà sì bẹ̀rẹ̀ sí ní bá wọn yọ ayọ̀ ọmọ. A sì gbàdúrà wípé kí Ọlọ́run kó bá wa dá àwọn ọmọ náà sí o.